The ground and was begging her. I've got everything in my phone. In fact, my husband begged me to delete those things because it was messing me up. I got depressed for almost 7 months. I was depressed for 7 months. I've been fighting even this morning after I came on this live stream. I've been fighting with my husband throughout today because of this same issue, and it has lingered for too long. It has lingered for too long. So when I'm ready for Ojuabe Oseni, I will come for her. I blocked her on my TikTok. She used another fake account to come for me, and I saw her and I blocked her again. I'm saying it because I know our people are here. Our gullible followers are here. I know that you people are here. Go and tell her that I have not forgiven her.
Yorùbá ní lèdè, God bless.
Putting me through pains. For putting me through pain.
Did somebody come here? Me, let me, sorry, sis, can I ask you a question?
Yeah.
How is your marriage at the moment?
My marriage is ups and downs because of Ojuabe. It is something that stick in my head that I can't forget about it because he turned my husband into a boy boy that takes our children to school. And everything was, it was like a mirage to me. It was as if I was watching American film and then it ended in a very drastical way. That's how it seems to me even till today. My husband has been trying to beg and beg and beg, but everything still stick in my head. Do you know what it means to see a woman of 53 years dating a man of 36 years and comfortably sleeping with him?
Are they still together? Are you saying they're still together?
They are not together. What happened is, right, after I got to know about it, she asked my husband to leave me. My husband didn't. So the day my husband came to my house, I had to make a video call. I called out phone. I said, "Look at the man you say is your husband. He is in my house." Because
Allahu Akbar.
I said, "Look at him. He is in my house." And when I said that, she said to me, "Thank you very much. Thank you very much for exposing him." And then she said to me, "I am very glad." That was in February. "I'm very glad you just did this video. I asked your husband to divorce you if he wants me." She said that to me. It wasn't even my husband that said it to me. So how does it sound for me to watch a woman tell me that she asked my husband? I am against polygamy, and nothing, absolutely nothing on earth will make me accept polygamy. She was telling my husband to get married to me and get married to her. I said, "Never.
Only.
You, an old woman that is old enough to be my mother, can never come into my marriage to scatter my marriage for any reason." She went as far as taking my husband for IVF. I'm going to stop here.
Okay, Queen, Queen, this is what I wanted to say. I wanted to
I'm not going to say much more than this.
I don't want to say, okay, now, Queen, listen, I don't want to say anything more because you've said more than you are supposed to anyway. But I just want to say, do you not think it's better that you face fixing your marriage first and then you can come back for any intruder?
Anyways, I think that's appropriate. That's what I'm going to do.
I think we should do that. I think you should make sure your own is steady and is sturdy before.
And anybody that knows Ojuabe should tell her that if she should come for me, I will come for her physically, spiritually, and mentally. We will kill ourselves.
No.
If anybody is here that is ready
I don't want
Okay, Ojú Abẹ́ wá ń parọ́ fún bọ̀bọ́ yẹn pé ọmọ yìí lady sọ pé òun máa pa òun. This guy girl this say òun máa pa ẹ́, Ojú Abẹ́.
They should tell her that I will. I'm not hiding my mouth.
Don't mute me. The words that she's using, she can't use those words on here. She cannot say K I L L. She can't say that. Now stop muting me, man.
Just
Queen, please, when you want, I understand that you are hurting and you want to rant. Please don't. There are some words that you cannot use on TikTok because of the account. So if you want to do the KIL, you can say bye or whatever. You know what I mean? I'm sorry. I'm sorry that you're going through this, and I know this is even affecting you mentally and all that.
Do you know what hurts me?
Yes, ma'am.
Well, the part that hurts me is that when I realized that this is what is happening, because of what she told my husband, that's why my husband went to get
Ẹ double tap.
When I realized that this is what is happening, I confronted her. I said, "Madam, I know you may not be aware that this guy is married. I am now coming out to tell you, I'm not here to fight you. I just want to let you know that this guy is married. So you should do something," because I come before I approach you, I have always been on your platform listening to you talk about how people snatch people's husband and you are not okay with it, you are not comfortable, so you always advise people not to do it.
Bella, Bella, She's on holiday.
So the reason why I'm coming to you right now is to let you know that You are also a snatcher of my husband right now. I want you to know this and leave my husband.
Madam Queen, sorry, please, are you a Muslim, ma? Or is your husband a Muslim?
My husband has nothing to do with a Muslim. As a matter of fact, my husband's father is a pastor. So my husband is not a Muslim.
No, that was a mistake in the transmission. That keep going, Queen Pamela.
So, as I told her that on that fateful day,
So odidi ọmọ pastor lọ fẹ́ Christian, no be juju be that.
No, that is not your husband. Never. And she asked me for evidence, which I provided. And she said, oh, she's seen it.
Hold on, hold on, hold on, you hold on. Sorry, sis. Let me.
Ọmọ àfáà tó lọ fẹ́ pastor. Ó lọ fẹ́ ọmọ pastor.
Ẹni sùúrù náà.
My father is àfáà.
Keep going. Continue, brother Queen.
Àwọn wèrè.
So as I was saying, right? So when I told her about it, she said to me, we had a break, and then she said, "I'll get back to you." And then when she got back to me, she said to me, "Oh, I'm sorry, my husband said he doesn't want you anymore." That's what she said to me. A man that I've married since 2020. You are now telling me you met my husband 2023, and you are telling me that my husband said he doesn't want to marry you anymore. I said, "Oh, really? That's what my husband said to you?" She said, "Yes." I said, "Okay, then marry him then. I shall be back for you." And when I came back for her, she was the one that ran away. She has not started running. She will run more than that. That's what I'm going to tell her today. So anybody that knows her should tell her that I, Queen, said it.
Okay, this is well, my question.
I share it.
The question I wanted to ask you earlier was about you saying that she asked you for a proof and then for an evidence, and then you went to provide her that. Like, this person is your husband, and I don't think anybody has the right to ask you for a proof.
Exactly.
Your marriage.
But she did, of which I still gave her the proof.
Why I feel like you stooped low to provide that. She should provide.
No, because I needed, maybe she was doubting me, so I needed to clarify her. I needed to clarify her that
Yeah, she sent all the evidences I needed, to be honest. And I actually begged her.
Not you. The Ojuabe asked that.
Oh, I thought you were talking about me.
No, who asked you for? No, it was she said my Ojuabe came to her.
Ojuabe asked me for evidence.
Oh, okay, because I also asked her yesterday.
I did provide it. I did provide it for her, and yet she wasn't still satisfied.
Oh, no, it's not. It wasn't.
So she went to an extent of telling my husband, "If you want to stay with me because I love you so much, how can you love my husband more than me?"
So that's the thing. And then she came back to you and she called this man her husband.
Yeah, she said to me that she's sorry, that she's sorry that her husband said he can't marry me anymore.
Her husband.
That I'm a crazy woman, that I'm a crazy woman, that I always say I want to buy him. Why won't I say I want to buy him when I noticed that something was going fishy? Right? Something wasn't going straight. It was just a way to call my husband back home.
Olórí burúkú lójú abẹ́ olórí burúkú bọ̀kọ̀bọ̀kọ̀.
Not that I meant it.
Merry Christmas yo.
Do you understand? It was just a way to call my husband back home, not knowing that something extraordinary was going on with my husband.
Justice for Ogoluwa Tom Happy Boxing Day, yes o.
And in no circumstances does your husband act Bollywood movies, right? Like it's not.
He doesn't. He doesn't even know. So it's like, in fact, the day I saw him dancing that nonsense with her, I was like, "Really? What are you doing here?" My husband ran into the toilet. He could not come out.
It's not an Indian man.
The day I saw those videos. Maybe he never knew that I was going to bump into that video. I bumped into it on TikTok myself. Nobody showed me. I was just scrolling TikTok, and then I scrolled. I saw my husband. I came back. I said, "Ah, what's my husband doing here?" And then when I clicked into the page, I saw what my eyes, my mouth could not say.
Your husband has turned to India worker too.
He was India workout, my sister.
Oh, so
Ojuabe is not, let me publicly say it because I have her in my palms. I believe that she's somewhere watching me right now. I've got you in my palm. Ojuabe is in no way married to anybody. She's not married to anybody. The only person she had wanted to marry was my husband, which she wanted to snatch from me. And God opened my eyes, I saw it, and I dragged my husband back. But this has caused a lot of trauma in my home because she knows what she's doing. She knows what she's doing.
We need to fix the home first. We need to like remove every obstacle. So you need to go back home. We need
Honorable Abuta, Honorable Abuta, Honorable Queen, And Gmo, with all due respect, I'm going to go down now so I can sleep with my husband.
Yes, please. Yes.
I need to go down.
Please.
Thank you very much.
Your home is blessed. Your home is blessed in Jesus' name. In Jesus, nothing will, your home will not scatter. Your marriage will not scatter in Jesus' name.
I just remembered something. I just remembered something. Since I've come up today, let me just say it at once. Ojuabe swore to my husband that he will never have children. I am coming back for her. If anything happened to me in any way, I'm going to take down all her children. Let her be aware of this.
Hey!
She should go and protect her children because
This is social media.
This is we need to be careful.
This is social media, madam.
We need to be careful of what comes out of our mouth, especially on social media. Please, I don't want you to don't do that here. Go and go fix your
You are boiling. Please.
Madam, that's my husband. And she said to me, it's not your husband, it's my husband. And I asked her, who got married to you? Because I just called my father-in-law and he said he doesn't know you. So who got married to you?
So there's a mix up with the husband thing, yeah? Mix up.
What do you say?
So there's a mix up with the husband.
Tẹ́ bá máa bèrè question tó kọ́ máa bọ́dọ̀ wọ̀ lọ́nà. Continue, Queen.
Okay. So when that happened here, I had to contact her on several occasions. This woman had the audacity, the effrontery, the guts to tell my husband to divorce me and marry her. That if my husband does not divorce me, he should never come close to her. And by that time, she had already told me that she used jazz on my husband.
Hey!
So I am not here to sugarcoat anything. I'm going to say it the way it is. I don't have time to battle her.
Ó ti já sọkọ Queen o, wàhálà dé.
When I am ready for Ojuabe, Titilayo,
Kò ní já sí ẹni ẹ máa dọ̀bálẹ̀ báyẹn. Ẹ rí bó ṣe dọ̀bálẹ̀ ni.
State, and we do not take a war for a defeat.
No be juju be that.
And I will never, ever take it. So when I'm ready, I heard you read about all the things you're reading. I've got those pictures in my phone. I've got video calls. I've got video rec. Oh, sorry, audio records and the videos that she manipulated my husband. He prostrated on the ground and was begging her. I've got everything in my phone. In fact, my husband begged me to delete those
Ìwọ náà fẹ́ ṣe jáàlì máa ó fẹ́ jó bí Lizzy àti Mr. Lawal wọ́n lòun lọ́kọ. That guy was around 32 years, Ojuabe. That was child abuse. That Obinna Lakonko deserve justice. Èyí tó wá yà mí lẹ́nu jù, ṣó tó yà mí lẹ́nu jù, ẹ jẹ́ kí n wò bí a máa rí ṣó yìí. Ṣó yẹn ló yà mí lẹ́nu jù. Ẹ̀rù èèyàn bà mí, ẹ̀rù èèyàn bà mí. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tárábìnrin yìí sọ. Ẹ̀rù èèyàn bà mí.
He was with Ojuabe, he was still with me. So do you think he left? Do you think he actually left? He didn't leave. We went together. I went to where I got a job. I left where I was to where I got a job. And I was there. And he was still where he was. So it was that opportunity he used to walk around to do that nonsense. And he was still coming to see me, even in that space of 2 years. And I didn't know. Because he's a man, he played his game very smartly.
Irọ́, irọ́ òfò.
Ah, Ewakemi, sorry. I will not be all of una where I dey. So it's like, ah, these people sharp. Una too much for this TikTok. Una own too much. Ah, ah. You know they talk, you know they talk, you know they talk to everybody now. You know they talk to everybody now. You know they talk to everybody now. Uh-uh. That's why they talk to you yourself. Which one be? Why are you calling us fool?
Hello.
Hello, Mama. Yes, Mama.
Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ arábìnrin yẹn dáadáa, ó máa yé yín. Ẹ gbọ́ ọ̀rọ̀ arábìnrin.
Morning.
How are you?
I'm fine, thank you. How are you?
But wetin dey bother me be say fight be no dey before now. Shebi all this thing na last year the thing happen. And you yourself tell me say you know say Ojuabe no know say him get wife for house. My queen, you told me this yourself, that you know that you always listen to Ojuabe, that you know she does not know Obinna has a wife at all. You told me this, Panela.
Yeah, okay.
Let's say the truth. Let's say the truth.
Finish what you're saying, then I will talk. Let me give you time to talk.
Once you came to Ojuabe on the first, you called Ojuabe that you know that she's a very nice person. You listen to her, to anything she's saying online, that this is what is happening. That's also so person that she posted. I think she posted one picture about her and your guy. So that was when you knew that Obinna was with Ojuabe.
So what do you mean by What do you mean by your guy?
You understand what I'm saying?
Your man now, is it not your man? No be you, but you no be you, Igbo, you no be guy on the call am. Your man, your husband, anything you want make I call him, I go call him for you because Obinna is not the kind of man that I believe any woman on this side should fight on him. You know this, me and
Mama, Do you know all those women where you una dey do those things? I didn't say anything.
You see, let me just correct an impression. This woman talking, ẹ̀yin Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run Ọba.
Ẹ̀gbọ́n ojú abẹ ni olórí burúkú, ẹ̀gbọ́n ẹ̀ ní Mama G àbí kí ló pe rẹ̀?
Ọkọ èèyàn lọ́kọ èèyàn máa jẹ́.
Ẹ̀.
Kí ló dé tó jẹ́ pé táyé tí yín bá bàjẹ́?
Ayé wọn bàjẹ́ ni, ayé bí wọ́n ti bàjẹ́.
Telling a married man, a married woman not to defend her husband. Ìwọ woman tó ń bá obìnrin yìí sọ̀rọ̀, tó wá gbèjòjú abẹ, ìwọ náà wàá gbọ́ bí tọ́lọ́ ti fi ẹ́ ṣẹ̀ sí fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ sọ. Nígbà tí mo gbọ́ fídíò yìí, ojú gbà mí ti fún ọ, ó yẹ kó lọ pa yín dànù. Olórí burúkú ni gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, tẹ̀ ń tẹ̀lé ojú abẹ, tẹ̀ ń tẹ̀lé Esabod. Oníṣẹ́ Obìnà what ẹni tí wọ́n máa jà fún, àmọ́ ìgbà tó ń dó ojú abẹ, ó what ẹni tó lè dó ojú abẹ. Why are you discouraging the wife from fighting for her right? Kò sọ́kùnrin tó useless, ẹ̀yin lẹ́yìn olórí burúkú náà. Listen, máa bọ́, wàá gbọ́ nǹkan tó sọ, wàá gbọ́ nǹkan tó sọ, wàá gbọ́ nǹkan tó sọ.
I didn't say anything, right? Do you know why I will fight for him? Because he was vulnerable, and you know what your sister told him that
The wife said he will fight because the guy was vulnerable.
Kept him where he was. You know.
My sister, let me tell you, I'm not here. I'm not here to side my sister, but I know the reality.
You are not there to side your sister. You know the reality. Yeah, tell us the reality.
I know every damn thing about Obinna. I'm telling you the truth. I'm over 50. There's nothing I want to gain in telling.
You are over 50 and you are busy abusing a boy of 32 years old.
Eyes or sweet mouth or sweet
Wo Alájà Lizzy máa bá yín analyze ẹ̀, ayé yín máa bàjẹ́.
Àwa kan mọ̀ pé ní ẹ̀sìn ni.
Ẹni ẹ̀sìn ni fún family wọn, ẹni ẹ̀sìn ni wọn, olórí burúkú ni wọn.
Sunkún tó da lára ẹ̀. Gbọ́ọ̀rọ̀ tí wà àgbàlagbà tó ń sọ jáde lẹ́nu. Ṣé wọ́n pray kó lọ́mọkùnrin 32 years kó ló máa bá rojú abẹ sùn?
Ọlọ́run. Ọlọ́run, olórí burúkú.
Olórí burúkú ìwọ tó ń sọ̀rọ̀ yìí sì tó wá defend ojú abẹ. Olórí burúkú awáyé má ṣe rere ẹ. Ìwọ ti gbàgbé pé nǹkan kan wà tí wọ́n ń pè ní ẹ̀san.
Ẹ̀sán ni.
Ó ti gbàgbé nǹkan tó ń pè ní destiny. Nígbà tí ojú abẹ́ ń drag Lizzy Anjorin, tó o dẹ̀ mọ̀ pé ojú abẹ́ ń dún ọmọ 32 years, kò yẹ kí wọ́n pe ojú abẹ́ pé ojú abẹ́ má drag Lizzy o. So mọ̀ pé Lizzy ò ṣẹ̀, Lizzy ò bá obìnrin kankan. Lizzy àti Lawal àti wà tipẹ́. Lizzy wà lẹ́gbẹ̀ẹ́.
Lizzy ò dẹ̀ fẹ́ ọmọ 32 years.
Bímọ fún Lawal, ṣé kò yẹ kí wọ́n pojú abẹ́ sẹ́yìn?
Ọlọ́run pé ojú abẹ táṣìírí ẹ̀ bá máa tú o, Lizzy ò fọmọ 32 years o.
Abẹ́jọ ṣòbútúárì kan ni wo bó ṣe ṣẹ̀sín. Ó sọ nǹkan kan níbí, jẹ́ kí n play ẹ̀fọ́ ẹ kó gbọ́ débẹ̀.
I pray for that God should give her a good husband. I cannot mislead you, my dear sister. You know quite all right that I love you, and I know you love me.
You don't love her. If you love her, you won't be abusing. You and Ojuabe will not be sleeping with Obinna Lakonko. You were using her husband for experiments. You were abusing her husband. A guy that is even, that guy is almost your children's age mate. You are using that guy for experiments. Ojuabe is sleeping with that boy with jazz. Ojuabe is using that boy. You are using that boy for experiments. And it takes
Alájà ẹ ju ojú abẹ lọ, olórí burúkú ni, kò 50 kankan, olòṣì ni o.
Sleeping with a boy of 32 years old.
Ṣé Ìyábọ̀ Òjó lè pè láǹtì bó ṣe wà yẹn?
Ibi tẹ́rù wọn ti bà mí rè. Ẹ máa gbọ́.
You know quite all right that I love you, and I know you love me.
Ẹ má gbàgbé pé bí Dorcas ṣe bẹ̀ sí ń lọ dó Ṣẹ́gun nìyẹn. Nígbà tí Dorcas ń ṣe show Lizzy Anjorin, ó ń dó Ṣẹ́gun, ó ń dó Ṣọlá, tí yẹn padà release nudity ẹ̀. Ṣe rántí? Ó ń dó afọ́jú gbẹ̀rígbẹ̀ ọlọ́kadà and Dorcas bó ṣe máa wá kéjọ rè. Láti Láti àti Lizzy part one. Ẹ bọ́ síbí.
A ní kò sí ìwọ tó support aburú lórí cyberspace yìí, wàá sọ ọmọ nù, wàá sọ nǹkan tó dànù. Ẹ má rò pé èpè ni, èpè kọ́. Aburú ti ṣẹlẹ̀ sí yín already, because èmi ò mọ bí platform èèyàn ṣe máa jẹ́ platform ẹni tó ń ṣèkà, ẹ máa wá lọ bẹ̀. Meanwhile, fan ojú abẹni lady yìí o, wọ́n jọ ṣe show fún mi ni o, ìyẹn Pamela. Pamela àtọ́jú abẹ, wọ́n jọ ṣe kọ̀dímúná ni o, wọ́n jọ ṣe kọ̀dímúná pẹ̀lú àfà. Pamela was there o when they were doing
Alájà ní kọ̀dímúná.
Ojú abẹ was sleeping with Pamela husband.
Me and you, we talk very well. Shey you understand? The reason why I'm just bothered, that I'm just looking at you as if you are not the one again talking, was that this thing was since last year.
No, Last year.
Is that not?
Ask your sister, call her. I will unblock her now. Let her come. Let her come. It wasn't last year. It was April. I remember she was on fasting, and then I called her in. Madam,
Fasting wèrè wo? Ó fasting báwo? Fasting wo?
Mama G, you were even there now. Ah, why are you talking like this?
TSL Fashion.
You were there on that phone call that day.
Merry Christmas.
She shared she invited you to the call, and you were there with us.
Merry Christmas, ma.
The problem is that I attached my phone with my phone.
It wasn't last year.
Ṣe rí pé kò lè sọ̀rọ̀ dáadáa mọ́?
So let it connect so I can hear you, because I'm not hearing you now. Just give it like 2 minutes, it's gonna be clear. That's just my own concern, because when I heard you talking, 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 you and Ojuabe never had any quarrel about this thing. You settled as both matured people.
Mo ń bọ̀ o. Ah, fóònù mi ti fẹ́ kú.
As a matured ladies.
Yé fóònù tí mo fi ń stream ti fẹ́ kú. Mo ń bọ̀.
The enemy gang and you went there to be saying, I was just surprised.
Yé 5%.
Human being, human being, human being, human being.
Ó ti ti bọ̀ náà.
Mama G, hold on. Mama G, hold on.
I don't know where
I am not that kind of person that would want to gang up against another person because people gang up against that person. I'm not that person. I will never do that.
Say it.
I said I am not that kind of person that will gang up against somebody because people gang up against her. I've been seeing a saga with Lizzie. If I wanted to gang up with her, I would gang up with Lizzie.
Ṣe gbọ́, ojú dárúkọ mi. Ẹ̀rí pé Pamela mọ̀ mí dáadáa, jọ ń ṣe show mi ni. Ẹ first born màmá ẹ̀ nìyẹn, ayé wọn ti jọ bàjẹ́ pọ̀. Ṣé bẹ́ẹ̀ jọ ṣe kọ̀dímú náà ni? Mi ò sọ fún yín pé gbogbo èèyàn kọ́ lẹ lè mú jẹ, gbogbo aburú kọ́ lẹ máa ṣe fẹ́ lómi. Ace wá gbéṣẹ́ ńlá ìsọ̀rọ̀.
Sorry, and gang up against her. I am not that kind of person. What triggered me is one, she posted Obinna. I was just seeing the whole thing flying yesterday.
No, it was no. It was after you went up from that other people that she posted Obinna.
Yes, they were Name.
It was after.
They were calling. Yes,
She didn't do that. She did not do that
I assumed she did it. I assumed she did it.
To play herself. That was when she posted Obinna.
I assumed she did it. Yes, I assumed she did it because I could hear people were talking and reading comments about what she posted one time about Obinna. So when I saw that, I was like, what?
No, she no.
And then I came up.
The post you saw is today's post. She did that today. When you have gone up in that opponent side to talk about when she posted Obinna today.
I'm not talking about the post that I didn't even know Wait, I didn't. I'm not talking about when she posted. I knew
Oju Abe, I mean, me, I'm not, let me tell you, I'm not capping anything for you. Oju Abe has moved on. She has even forgotten about Obinna.
Why is she keeping those pictures for? What, mommy, If she has forgotten about Obinna, why is she keeping those?
She has even forgotten about Obinna. What you
Mo bí ìyá yín ṣe lójú abẹ́ bí ìyá ẹ ṣe ń ṣẹ̀sìn. Ìyá tó bí ẹ, wo bó ṣe ń ṣẹ̀sìn. Ó mọ pẹ́sìn lélẹ̀ tí ìyá ẹ ṣe. Ẹ̀sìn gidi lélẹ̀, ẹ̀sìn ńlá. Ẹ̀sìn oníkanrun lélẹ̀ nígbà
Ẹ̀sìn kọ̀dímúná, kọ̀dímúná. Ẹ̀sìn kọ̀dímúná ló ṣe.
I don't know why you. Well, I don't understand.
Mama G, wait. Mama G, wait. What is she keeping the videos for if she has moved on? You have moved on from a man.
You know what we are going. You know what we are going to do. You know what we are going to do. But you know you are not the only person that called Ojuabe. I think we told you that day that you were the only person that called Ojuabe on that on the first.
Doesn't matter anymore to me.
That a lady called Ojuabe too, that your husband collected 120 from this lady in Nigeria.
Because they wanted to give him.
Are you not aware?
He didn't beg them. He didn't beg them. He didn't beg them.
He didn't beg them. Now then, see fine boy won't give her money. He did not beg them. Now let me tell you what one of the girls told me. She told me that he just complained that he has not been working for a while, and she decided to give him money to support him. She gave him money. He didn't beg.
No, Ojú Abẹ́ pay that lady.
Mommy, wait.
120,000.
Mommy.
Ojú abẹ́ bẹ̀bẹ̀ fókó àbí ò bẹ̀bẹ̀ fókó? Ojú abẹ́ sanwó okó àbí kò sanwó okó? Ẹ̀yin mùtúmùwà, òbò kìrún bẹ̀bẹ̀ fókó àbí ò bẹ̀bẹ̀ fókó?
Ó bẹ̀bẹ̀ fún.
Òbò kìrún ó sanwó okó àbí ò sanwó okó?
Ó sanwó okó.
Òbò kìrún ṣẹ̀sín àbí ò ṣẹ̀sín?
Ó ṣẹ̀sín, ó ṣẹ̀sín.
Ìyá tó bí òbò kìrún àtàwọn ẹbí ẹ̀ ṣẹ̀sín àbí ò ṣẹ̀sín o?
Wọ́n ṣẹ̀sín.
Ìyábọ̀ Òjó ṣẹ̀sín àbí ò ṣẹ̀sín?
Ó ṣẹ̀sín.
Gbogbo mùsùlùmí, ẹ wojú ayé o. Wọ́n ń bú Lizzy, wọ́n ní Lizzy ló san dowry, wọ́n ní Lizzy ó gbọ́kùnrin sínú ilé, àṣẹnú ilé ló bí nà tí wàá ń dóòbò kírun mọ́. Ẹ wojú ayé.
Alájà Lizzy ò fọmọdé. Òbò kìrún fọmọ 32 ẹgbẹ́ ọmọ ẹ̀.
Ayé ti bàjẹ́ o.
Kẹ̀kẹ́ ti bàjẹ́.
Kádíjà kò bá má jẹ́ wọ̀. Kádíjà, ṣé wọ́n mú wò lọ́ọ̀kan yìí?
Kádíjà òfẹ́yìn ni òun ní òun
Irú kí lè jẹ́ ọmọ nífowó ṣe? Kádíjà kò bá má jẹ́ wọ̀.
Òun ni.
Kádíjà, eléyìí ò tọ́ sí ẹ. Ó sanwó okó àbí ò sanwó okó?
Ó sanwó okó.
Ṣé orí tó bá wà nínú ọkọ̀, òun orí tọ́lọ́ ń ṣe fún ẹ? I saw a comment there for yesterday. Someone said, Oyemesho, what if the man is not responsible or the man is not doing well anymore? Tó o bá wà nílé ọkọ, o ò gbọ́ mi. Tí o ò bá láṣọ míì, o ò gbọ́dọ̀ pé tọrùn ẹ lákìsà. Tó o bá fẹ́ jáde nílé ọkọ, ibi tó ń lọ tí ò bá sùn ọ́ dáadáa fún ẹ, má jáde. Kí la máa fi sọ pọ́kùnrin ò ṣe dáadáa mọ́, kò take responsibility? Ìwọ náà gbégbá ọjà lọ wá ọjà tà. Sórí ilé ọkọ, kò sí nǹkan kan nínú ẹ̀. The only thing Ó máa ń protect obìnrin láti ṣerú ẹ̀sìn tí òbòkùnrin ṣe.
Tó o bá lè ràn án lọ́wọ́.
Nǹkan tó ń pè ní ọkọ nìyẹn. Nǹkan tó ń pè ní ọkọ nìyẹn. Kò ń ṣe pé owó wà ń bẹ̀ àbí nǹkan kan, ọmọ wà ń bẹ̀, ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀, owó wà ń bẹ̀, ọlá wà ń bẹ̀. Tó o bá ti wá nǹkan tágbárí ò ká. Ọlá, kò sí nǹkan tí ò sí ní ilé ọkọ. Àmọ́ sórí tó bá ti jẹ́ èèyàn tó jẹ́ pé òun fẹ́ sáré àti là by all means, ilé ọkọ ò ní gbé e. Nǹkan tẹ́ ẹ rí tírú wa ṣe wò ó pé okay, ẹ jẹ́ kí n settle down pẹ̀lú ọkùnrin tí mo ti wà pẹ̀lú ẹ̀ tipẹ́tipẹ́, torí kò sọ́kùnrin kan tó o fẹ́ lọ mú ní èjì wa yìí, ọkọ ọlọ́kọ ló máa jẹ́.
The princess, ẹ káalẹ́ o.
Ẹ má gbàgbé pé mo ti wà pẹ̀lú Mr. Lawal in his 30s. In his 30s, not 40s o. Mr. Lawal is now 51, 55. 30s lèmi àti wọ́n ti jọ ń bọ̀. Best caller, God bless you, sir. Ẹ ṣe tẹ pé wọlé, má gbé yín sí speaker ni o. Níbẹ̀ irọ́, ẹ kọ́kọ́ ẹ bá wa sọ̀rọ̀ straight, ẹ bá wa sọ̀rọ̀ straight. Mo ti gbé yín sí speaker, mo ti gbọ́ yín, mo ti gbọ́. Ó yá, ó yá.
Olùdó gbé wọlé bá parí ẹ̀ lẹ́ẹ̀kan.
Ó dúró nìyẹn sà.
Làbọ̀ wú ẹ̀ làbọ̀ yìí. Alájà ẹ nígbà tí nínú àwẹ̀ tí acid manager dẹ̀ wò sùn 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 nínú àwẹ̀, ó sì kọ lọ bíi obì ọma. Ṣé evidence ó máa ń sọ pé ọkọ mi, ọkọ mi tá ń gba sàdáàkì, tá ń bàbá ìyàwó, tá ń ìyá ìyàwó?
Lọ́mọ 30 something.
32.
A dẹ̀ sọ fún sẹ́ni gbogbo tí ń bá ń ṣe wọ́n náà máa ń fi ń kàn yẹn ń ta. Ẹ wo tòkè ọ̀hún. Gẹ́gẹ́ àwọn yìí ò sọnù, àwọn yìí Ọlámilékan ọmọ Aláṣàbí. Ẹ̀gbọ́n tiẹ̀ lọ́kọ́kọ́ kólóbó ọkọ tẹ̀gbọ́n tiẹ̀ lọ́kọ́kọ́ gbà. Tí wọ́n bá ń pẹ́ ta ni trailblazer lọ́kọ́kọ́ gbọ́kọ lọ́kọ. Òun kàn kọ́ lọ bí ọkọ ẹ̀gbẹ́ ọkọ sister ẹ̀ ló ń kọ́kọ́ kọ́ lọ bí mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sábọ̀d.
Tó gbà tó
Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ní bàbá Tina.
Tó lọ gbójú.
Yes.
And they are good at twisting every evil. Tó bá ń penetrate.
Àwọn ìbòdì tí mo kú dé lànà dà tí mo kú dé.
Ẹ wá wo tó ń pè é sí àti damage control kan ń ṣe láti àná. Wọ́n bẹ̀rẹ̀ lórí acid. Wọ́n lé nǹkan ló gbé wá. Kò gbọ́n ló bá acid wá ní béèrè àdírẹ́sì ọmọ ọlọ́mọ. Kí ló fẹ́ fàdírẹ́sì ẹ̀ ṣe? Kí ló fẹ́ kí ní tó lọ fẹ́ ṣe ń dọ̀yẹ̀ sóò ti ṣe? Sóò ti rẹ́ sáwọn yẹn tó ti pè wọ́n? Ṣé wọ́n tó ready? Kò ready, kò wá, kò fẹ́ activate bí wọ́n ṣe lọ bójú ọmọ ọlọ́mọ jẹ́ ló ń béèrè àdírẹ́sì ibi tó ń gbé. Àwọn tó rò báwọn fẹ́ máa ṣe damage control, wọ́n rò pọ̀ dẹ̀ ní gbogbo wa. Ló ń gbé ọmọ méjì, ló ń gbé àwọn ọ̀dọ́ méjì sórí fóònù tó dẹ̀ ló ń bá wọn parí ìjà wọn. Yóò dẹ̀ sọ pé kan dúró, wọ́n gbọ́n tí mò ń sọ o, jẹ́ fi kejì lẹ̀ o. Ẹ wo bó ṣe ń forí wọn gbára wọn. And we have been warning people for long pé these youth are just wasting their time and their generation. Ṣé gbogbo ẹ̀ ò manifest nísìn? Èmi náà, gbogbo àwọn tó wá advice ẹ̀ lẹ́nìí tó ti jẹ́ followers ẹ̀, wọ́n sọ pé it's too much of her. Why are you bringing family issue on social media? Ah, nílẹ̀ Yorùbá, lórí TikTok náà ti ń resolve family nísìn. Bàbá dẹ̀ fẹ́ yan ọba nílẹ̀ Yorùbá, orí TikTok náà ni. Orí TikTok láti yan ọba nílẹ̀ Yorùbá nísìn. Wọ́n máa tú family nílẹ̀ Yorùbá ni tó gbọ́ everybody yóò máa flex muscle. Gbogbo wa la mọ history. Gbogbo tó bá jẹ́ personal issue, gbogbo àwọn tó jẹ́ sacred issues, gbogbo àwọn nǹkan tó lóun ti fi àyè ẹ̀ sílẹ̀ ṣe é gbọ́. Ẹ mọ̀ bá mi play ìgbé orin ìgbéyàwó, ìgbéyàwó. Ojú mi ò rẹ́yìn mọ́ ọmọ mi jẹ́.
Òbò kìrún jẹ́jẹ́.
Ìgbéyàwó. Ah, ìkírun náà ti ṣe ẹgbẹ́ yìí bàbá wa àtẹ̀yìn màmá wa. Nígbà tí ẹ mọ̀ pé bàbá béèrè certificate ọ̀la sáárì dọ̀la.
Àárí.
Marriage certificate.
Àárí.
Ọ̀pọ̀ ní àgbàlagbà láìsọmọdé nípa ọkọ mi ni, ọkọ mi ni wọ́n wá tọrọ mi. Kí ni fi tọrọ ẹ? Níbo ni ti kó wá? Níbo? Nígbà tó ti pọ̀ sóòkì náà, ó ṣe ní confidence àti post ibi náà ti tọrọ ẹ.
Size 40. Size 40.
Justice for Ogoluwa Tom Tom ṣẹwà.
Èèyàn kan tí ó ṣe bí àfa sórí program báyìí. Ìyẹn náà wọ́n sọ wípé àfa ìbá wa sọ̀rọ̀ lọ́wọ́.
Lórí ìdíje justice náà ń gbàdúrà.
Lórí program ọkọ mi nu, ọkọ mi nu. Wọ́n mọ ẹgbẹ́ ẹ bá ti rí àwọn tí ń bojú ẹ̀sìn jẹ́rìí. Káwọn àfa yẹn tí ń kọ̀dí múmú wọ́n wá dá wa lẹ́kọ̀ọ́ ní ìsìn bóyá bí wọ́n obìnrin ṣe máa ń lọ́kọ rèé.
Àwọn kọ̀dí múná.
Ó dẹ̀ fìdí sọ́tò. Ó tó wá dúró létílé. Báwọn kan ṣe sáré lọ kàǹsá, ìwọ náà tó mọ̀ ṣòṣòṣò akọ àìsàn ló tó lọ
Akwa Ibom ló lọ kọ̀dí sí. Ó kọ̀dí sí Akwa Ibom.
Ṣé wọ́n ti dá sàdá àtijọ́ fi fún ọ, wọ́n ti dá padà? Ṣáwọn bàbá yẹn ti jókòó, ṣé bí wọ́n ti ń dissolve marriage náà nù? Ṣé wọn náà ló lè decide pé mo fẹ́, o lè tó decide pé mi ì fẹ́ mọ́, o lè lẹ́ tọrọ rẹ. Tó bá tọrọ rẹ lóòótọ́, ṣé bó ṣe ń dissolve ẹ̀ náà ló tún ṣe dissolve ẹ̀ yẹn? Ọmọ yẹn wá confidently sọ fún ọ pé bàbá ọkọ òun pe bàbá, bàbá lóun olóhùn àwọn ọmọ tó ti rí pé ọmọ ilé sọ rí pé ìwọ tó fẹ́ dá sọ́rọ̀ èèyàn nìyẹn o. I've been telling people, ẹni tí ò ní rú ẹni ò lè mú ẹni. These people don't earn it. Ètò ń dùn wọ́n ní ìgbésí ayé wọn ló they now pretend to be expert. Ẹgbẹ́ tó fẹ́ máa ṣe damage control fún wọn. Ọmọ rẹ̀ tó bímọ ń dòwò ní wọ́n ń wá bàbá nísìnyí o. Wọn ò ní fẹ́ gbé jáde nínú the nation nísìnyí. Wọ́n advertise bàbá wọn wá kiri ni. Pé ẹ̀tọ́ kọ lọ́mọ rẹ o, ẹ̀rù kìíní tó ti bá pàdé o, wọ́n ṣe description wọ́n á pé ìwọ́n tó bá fit into this role, ẹ̀gbọ́n yàtọ̀ lẹ́gẹ̀ẹ́ wọ́n dẹ̀ ti lọ wá Bóyá tuntun fún àti ìmọ̀. Ẹ tí gbogbo wọn, ẹ lọ wo lifestyle gbogbo wọn pátápátá. Ọlámilékan ọmọ àlàáfíà. Ẹ náà wá ní kí wọ́n bọ̀ lọ́dún kan wá ṣe interview. Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ọ̀rọ̀ wọn trend? Tó ti gbé Anna wá ṣe interview. Wọ́n wá pé màmá nìyẹn, màmá can talk to. Ó náà wá ń pè ẹ Akeem, ó ti lè mọ gbọ́ àgbàlagbà. Ìwọ ò bọ́ba, ìwọ tó ń tìka bọba lójú. Ìwọ tó ń tìka bọ̀ jòyè lójú. Ìwọ tó ní president ti kú. Nígbà káàkiri tí ń bú àwọn kan ní gbogbo yín wà comfortable with it. Ṣé bẹ́ẹ̀ wà comfortable with it? Ẹ wá ní ilé òní máa kàn yín. Ẹ ní kí kò sàdàbí kankan ló ṣiṣẹ́. Ọmọdé gbúròó kó o bójú ẹ̀yìn. Kò mọ̀ pé òjò kó lolúwéré pa ni. Òòrè tó dùn jẹ́ wòlíì gan tó gbé rẹ̀ prophet gan bí ṣe ń dààmú nínú ayé báṣìírí wọn ṣe ń tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn wá ń wá halẹ̀. Ó ní ọ̀já kan wà níbì kan, ìgbọ́. Ìwọ mọ tó ń pè lọ́jà. Ìwọ lóògùn. Àbọ̀wọ̀n dèkèrè tí ń tẹ̀lé ọ. Mi ò sọ pé kóṣù mẹ́fà mẹ́fà ni wọ́n wá. Nígbà tó sọ ti Pasuma ń jọ̀wọ́ mi sọ pé tó ń padà bọ̀. Ìyẹn wá ń wá halẹ̀. Ó ní ọ̀já kan wà níbì kan, ìgbọ́. Mẹ́fà ni wọ́n wá. Nígbà tó sọ ti Pasuma ń jọ̀wọ́ mi sọ pé tó ń padà bọ̀. Ìyẹn wá ń wá halẹ̀. Ó ní ọ̀já kan wà níbì kan, ìgbọ́. Mẹ́fà ni wọ́n wá. Nígbà tó sọ ti Pasuma ń jọ̀wọ́ mi sọ pé tó ń padà bọ̀. Ìyẹn wá
Ẹ má bínú sà. Mo ń gbọ́ yín, uncle, ẹ má bínú. À ń gbọ́ yín sà.
Àwọn ọmọ 15 years old tó ń wẹjú bó bá rìn kọjá ní gbogbo agbègbè Niger yẹn, wọ́n ṣe gbogbo tákọ̀ọ́gùn lòún ṣe tó pè rẹ̀ ní nǹkan yẹn. Àwọn tó kàn wẹjú lásán, ẹni tí ń fi òògùn olóró tí fi ń worí fífọ́ fáwọn èèyàn bí àwọn parọ́ yóò àwọn ẹ̀jíjì oríṣiríṣi tó kàn ń dàgbòrò láàmú kiri.
Ìyẹn pásítọ̀ olóṣì.
Ìwọ lóògùn, ẹni tó lóògùn àmọ́ bọ́ta pé wọ́n ṣe nǹkan fún yẹn. Ìwọ ní nǹkan, ìwọ jẹ́ nǹkan, wàhálà ọ̀ parẹ́ ni.
Àṣẹ.
Gbé ọwọ́ kọ́wọ́, gbé ọwọ́ kọ́wọ́ tí ò bá ní parẹ́. Ìwọ àbígbà wo lè kéré tí ò mójú, tí ò ríran, tí ò mọ ibi tó ń wò. Ìwọ ní nǹkan, ìwọ rí nǹkan, ìwọ jẹ́ nǹkan. Ta ló fẹ́ dẹ́rù bà?
Pásítọ̀ iná bá wí o, olórí burúkú pásítọ̀ lábòlábò 419.
Kẹ́lẹ́ ẹni gbà táwọn kan jókòó kẹ́lẹ́ àwọn tí ò mọ wọn àmọ́ mọ́jẹ̀mú àdúrà. Ẹ jókòó yá kàdímú náà, ìwọ ń pàdìjànú, àdìjànú ò ní nà ọ́. Ìwọ ẹ̀ka lè fẹ́ wọn halẹ̀ mọ́. Ìwọ ọmọ ìgbà yín ní nǹkan lọ́wọ́. Ṣé gbogbo ẹ̀ ní ṣé ìgbésí ayé yín wá tó ẹwù ẹ̀sìn tó ń sọdún lọ́wọ́?
Yákọ̀dí múná ó pàlìjọ̀nù lọ́jọ́ yẹn lòṣì.
Àní tó jẹ́ straight.
Sí. Máa go.
Gbogbo ẹ̀jẹ̀ agbára ibẹ̀ lọ́wọ́ ó ti máa yẹ̀yẹ́ yín. Ẹ tó gbé agbára lé social media Lánàá, social media ló ti máa dàrú láàmú.
Ó kọ̀dí múná.
Social media yẹn lọ́nà ti wá yẹpẹrẹ.
Ẹ náà.
Ẹ̀yin kan náà wá dìde wá network ẹ̀ ń dààmú àwọn ọmọ ọmọ káàkiri. Gbogbo wọn bá ti wá gbé ọ̀rọ̀ yẹn wá tí láì fún yín kan kò ká sọ́sọ́ láì fún yín ẹ̀ ká ìṣẹ́ anybody. Èyí lè máa jó ó ló ní 15 plot of land ní Lẹ́kì. Òun fún yín bẹ́ẹ̀, èyí fún bẹ́ẹ̀, ó sì gbé ìyá jáde pancake nílẹ̀ mọ́ ìyá lójú.
Ẹ̀yin tẹ́ ṣe yákọ̀dí múná wò ó.
Náà ló ra màálù ni mò
Ẹ ti pẹ́ tó ṣe yákọ̀dí múná. Kò pé how many months? Kò pé 6 months o tó ṣe kọ̀dí múná. Ṣé kò ṣẹ̀ sí àgbáyé? Ọjọ́ Christmas, ọjọ́ tẹ̀sí ò lè tán mọ́. A lè gbàgbé Christmas 2025 mọ́ láyé. Ọjọ́ tí ojú abẹ́ ṣẹ̀sìn.
Ọ̀ jẹ́wọ́ pé secondary school ló ti gbóyún, ta ló ń purọ́ fún? Ọmọ mùsùlùmí wo? Ọmọ àfáà ní
Mọ́mí Láìtàn, Merry Christmas.
Ọmọ mùsùlùmí wo ní ó lóyún ní 400 level? Tí wọ́n rò bí tó wà ní ọgbà pé ẹ̀yẹ ti ṣe disgrace ìṣe kínní kan, kí ló tó kù fún ọ ní 400 level? Kí ló kù?
Care for Mohbad, welcome back.
Wọ́n ìdààmú fáwọn tó lè digest ọ̀rọ̀ tó ń sọ wà.
Nǹkan bí
Ìtàn yín nìyẹn. Wọ́n rò pé gbogbo èèyàn ló gọ̀ bíi tàwọn. Ẹ tí ò lọ secondary school rárá, primary school ló ti lóyún. Mẹkáníìkì ló lóyún àkọ́bí ẹ̀.
Ó dẹ̀ ń purọ́. Gbogbo wa, àwòrán àwọn òbí wa la jẹ́. Iṣẹ́ táwọn òbí yín ṣe, tó bá jẹ́ pé ṣe eré, bọ́ọ̀ bá ṣe eré, ẹ̀rí tó ní. Tó bá wọn kan tó jáde lánàá, wọ́n fẹ́ bo bàbá láṣìírí. Iṣẹ́ ọwọ́ ni ṣọ́ọ̀ṣì ń bò náà nísìn, tó ò tún gbogbo ẹ̀ta náà nísìn. Àwọn tí wọ́n wá jókòó tó ń pariwo ẹ gẹ́gẹ́gẹ́gẹ́ yà á gẹ́gẹ́ yà á kàdímúná tẹ̀ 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 ń tójú tẹ̀sìn. Ní táìmù tó mú àwẹ̀ ní gbóbi náà jáde. Àáfàá tó gba.
Àáfà àbí baálé ilé tó gba sàdáàkì rẹ̀, ó mú bóde certificate rẹ̀ wọ́n náà ṣe máa.
Kò lè mú bóde, wọ́n ti ṣe, wọ́n ti ṣe àláti ṣe, wọn rí ṣe. Wọ́n ti mọ̀ pápá mọ̀ polúwọlé ni.
Wọ́n fún certificate ibi tí wọ́n ti tó ti lọ ilé ọkọ, gbogbo certificate àti.
A máa sọ fáwa nípa tí ẹ jẹ́, nípa tí ọ jẹ́. Ah, ẹ̀dá dámọ̀ ó ló fẹ́ ba tiẹ̀ jẹ́, dey play.
Kékeré ẹ̀ 2.5 torí ẹ̀.
Ẹ mẹ́yìn mi, ẹ rẹ́rìn mẹ́yìn mi. Merry Christmas. Mi ò tí ì rí turkey o, mi ò tí ì rí turkey Christmas o. Ẹ ó wà jókòó sórí platform ẹ̀.
Ó tú sà.
Ẹ jẹ́ ń sọ èdè ìlú wa díẹ̀.
Ó tú sà, ó tú.
Ẹ jẹ́ ń sọ èdè Ọ̀ṣun díẹ̀, wọ́n bọ̀.
Tiẹ̀ ní ìwà ní èjì yẹn ó jẹ́ pé.
Ẹ̀yin tí Mo ń screen record ẹ̀ lórí Facebook ní, má bínú. Ẹ jẹ́ ń ṣe yẹ̀yẹ́ díẹ̀. Ibà tí ọ jẹ́, ibà tí ọ jẹ́, ibà tí ọ jẹ́, orí rẹ̀ bu, orí rẹ̀ bu. Ah, odidi ọmọ àfà, a máa sọ tí a máa ranjú. Bá tí ọ jẹ́, bá tí ọ jẹ́, kọ́ sí lọ, kọ́ sí lọ, kọ́ sí lọ, kọ́ sí lọ. Olòṣì, ó ń kó wọn láyà jẹ àwọn wèrè, àwọn náà máa bẹ̀rù ẹ̀. Ó wá ní, ah, Lizzy, Lizzy, àánú rẹ̀ ṣe mí. Kò mọ̀ pé other way round ni pé alájà kan wò pé àánú ẹ̀ ṣe mí, ó ṣẹ̀sìn ojú abẹ, ó ṣẹ̀sìn. Lizzy, mọ́ mi gan wà bí mọ́ mi, ó yẹ ṣàdúà, mọ́ mi ẹ̀ ṣàdúà. Mo ń wò pé ìyá máa jẹ léyìí tálájà Lizzy bá gbọ́ ọmú, bọ́ bá gbọ́ ọmú, bálájà Lizzy bá gbọ́ ọmú, ìwà tí mọ́ mi rẹ ẹ̀sùn ségi ẹ̀kún. Nígbà tí ń ṣe tó wá pa àwọn àfáà náà sókè, àwọn náà wá ń ṣe ìkàndínmúná, nkàndínmúná, kọ̀dínmúná, wọ́n wá ń kọ̀dí síná. Àṣekọ̀dínmúná wọn, wọ́n fi àṣẹ̀sìn ni ní 2025 Christmas, ọjọ́ kérésì, ọjọ́ ìbí Jésù, wọ́n sì àṣẹ̀sìn. Láhìláhìlàlà, láhìláhìlàlà, wọ́n ṣẹ̀sìn o. Kàdíjà, Kàdíjà tù ojú abẹ, ọmọ òsèǹnì ọ̀sẹ̀ àṣẹ̀sìn, ọjọ́ kérésì, ọjọ́ tó bí Fada Christmas, tó bí Jésù. Ó ṣẹ̀sìn àgbáyé, ẹ̀sìn awọ́rò, ẹ̀sìn tá ò lè gbàgbé mọ́ títí láéláé. Subhanallah, subhanallah. Wàlá, ó ṣẹ̀sìn, ó ṣẹ̀sìn àgbáyé. Àǹtí mi ojú abẹ ṣẹ̀sìn àgbáyé. Ẹ̀gbọ́n wọn kan náà tí wọ́n sọ pé mọ́mọ́ jí, àwọn mẹ́sàn-án ni mọ́ mi bí. Ipa àwọn àbúrò mi tí n bá ṣe tán báyìí, wọ́n pa àwọn àbúrò mi, wọ́n jáde, àwọn náà mọ̀ jáde fún gbogbo yín lẹ́kọ̀ọ̀kan. Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ kò. Mọ́mọ́ jí, ṣé ẹlẹ́sìn ni family yín ni? Ẹ̀sìn à ń sọ báyẹn, ẹ̀sìn à ń sọ báwọn náà online. Ẹ́ odidi ọmọ àfáà nílọrin, àbí níbo ni ìlú yín ní Ìkìrun? Odidi ọmọ àfáà níkìrun, láìláìlàlà. Láfítà tẹ́ ẹ kọ̀dí múná, tẹ́ ẹ kọ̀dí múná, ẹ tẹ́ sọ pé ẹ fẹ́ máa kọ̀dí múná fún Lizzy Anjorin làwà, ẹ wá padà ṣẹ̀sín, ẹ̀yin lẹ padà kọ̀dí múná. Láìláìlàlà. Ọmọ òsẹ́nì, ẹ Kọ̀díjà ọmọ òsẹ́nì ló padà kọ̀dí múná tù. Ẹ̀sìn ò lè tán mọ́ ẹ social media Facebook yẹn, ah, ó máa gbé memory wá. Mo like Facebook. Facebook káfàtà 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 káfàtà. Facebook memory yẹn náà a máa upload ẹ nígbà tí gbé one year memory uploader. Tó o bá upload 2 years, wàá upload 3 years ní sáwọn bí ọ̀dà ọ̀ upload, àmọ́ upload, àmọ́ upload. Bó bá ṣe ń report lásìmọ́ upload, upload àti ah, gbogbo àgbáyé wá gbé. Ẹ wo justice for kínní mọ́mí láì mi ò ṣeré mọ́mí lánàá sẹ́ẹ̀ àní lánàá, first time tí máa ṣe live, mo dẹ̀ rí 10K view ní live, 10K view. Hey, ẹ̀rọ náà mo bá mi pé Níbo lẹ ti yọ wá? Ṣe mọ̀ holiday, public holiday lànà yẹn, so everybody was ready to watch pé kí ló ń ṣẹlẹ̀. Ibi tó ṣẹ̀sìn sí nìyẹn. Ọjọ́ public day ló ṣẹ̀sìn o, public day ló ṣẹ̀sìn gidi. Ah, mi ìrírú ẹ̀sìn yẹn rí láyé mi, ọjọ́ public holiday. Ẹ jẹ́ àmọ́ bá alájà lọ, ẹ jẹ́ àmọ́ gbádùn alájà lọ.
Ṣe rí investors tó lóun wá, mi ò ní problem pẹ̀lú ẹ̀sà. Tó bá jẹ́ wípé a rí tó ń lọ sóko ẹ̀gẹ́ déédéé ení. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá rí i pé ó ń add value mọ́ society.
Justice
Ẹlẹ́ẹ̀kẹta, tá a bá rí contributions ẹ̀ sí ìtẹ̀síwájú àwọn tó ń ṣe business ní
tá bá mú yín. Àti rí turkey Christmas o.
Ẹlẹ́ẹ̀kẹrin tí investors bá kówó fún nínú igbó Iléṣà tó wà, collateral wo ló fẹ́ fi dúró tí ò bá dáwó padà fún wọn mọ́?
Àti rí turkey Christmas o. Ah, namesake mi kan wọlé.
Sá sá.
Success is a process.
Yes sir.
Success is a journey.
Yes sir.
Success is about steps.
Best caller.
Success is about sacrifice.
Yes sir.
Best caller. Tẹ bá fẹ́, wàláì, mo ṣì ń gbádùn yín sin ajé. Apart from justice for Mohbad kìíní, ẹ mọ̀ pé justice for Mohbad is different from when we are on our 33, which is Facebook. Mo ti ń gbọ́ yín sìn. Tó bá yẹ pé TikTok, mo ò ní gbọ́ voice yín. But tẹ bá fẹ́ like, tẹ bá like ara yín 2026 yìí, ẹ gbójú kò lórí justice for Mohbad. Ó ti yé yín. Tẹ bá máa dá sí gan, ẹ jẹ́ kó jẹ́ limit. Ẹ gba integrity yín padà. Kò sí justice for Mohbad kankan bí kankan mọ́. Ó ti yé yín. Ẹ kàn máa dá sí lẹ́kọ̀ọ̀kan. Ẹ gba integrity yín, ẹ jẹ́ ká like yín padà lórí Facebook. Ó ti yé yín. More on Facebook we want to see you. We don't want to see you committing nuisance on TikTok. We don't want that rubbish. Wọ́n downgrade yín lórí TikTok. Ẹ mọ yàrá yín lórí TikTok. Sorry, okay, ẹ má bínú. Tẹ́ bá come across kínní lórí Facebook, cause mo ń record ẹ lórí Facebook, mo máa padà download ẹ later. Mo kàn gbé sí only me because Alhaja wà not online, so I have to put it on only me for now. Then when Alhaja finish, I will now download and put on my page, because most of Alhaja show, wọn kì í bá wọn download ẹ, so after a month ó máa ń lọ. Mi ò dẹ̀ kí n ráyè stream wọn láti keep the show, because most of the almost our show, 100% of our show always come to pass, so we want to see it downloaded, then we can reference back to it. But best caller, ẹ keep integrity yín tó kù, because justice for Mohbad kọ́ máa bàjẹ́ tó bá wà lọ tán. A ṣì ń gbádùn yín lórí Facebook. Ó ti yé yín. Sorry, okay, ẹ má bínú, ṣe gbọ́. It's coming from a place of love, like Aunty Bukky Jesse. Place of love ló ti wá advice yìí.
Somebody want to collect money from people who does not have principle of managing success. Ló fẹ́ ní káwọn èèyàn máa kó wá.
Ẹ ó wá five investors.
Kí ni weakness yẹ? Weakness yẹ ni pé you are hardworking and you are successful. Tó ń gbà tó wá fẹ́ wà hardworking and successful, owó àwọn èèyàn ni ó fi demonstrate ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, kò lè fowó ara ẹ̀ demonstrate.
A máa parọ́, a máa fẹ́ kọ́ máa dáwó fóun lẹ́ẹ̀mẹ́wàá. A máa parọ́.
Èjìká kejìká
I have kinní kan.
Wọ́n lé èjìká gan ti ní stroke.
I have this.
Wọ́n lé èjìká wà lórí wheelchair.
I have that.
Ẹ kówó lọ fún o. Ẹ kówó lọ fún o. The only thing tẹ́mi mọ̀ kan specialize òun náà ní doggy. Iná fi bẹ̀rẹ̀.
Èmi náà gbọ́, wọ́n sọ pé jìkà ti wà nínú, ó ti ní stroke. Èmi náà gbọ́.
Ẹ sà, ẹ sà, ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ sà, ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sà. Tẹ bá wo orí platform ẹ̀, á ní àwọn tó ń ta cream lánàá pẹ̀lú beautiful container. Ara wọn ti bàjẹ́. Ṣé wọn ò polówó cream mọ́ ni? Á ní àwọn kan, àwọn aláṣọ ọgbá. Á ní àwọn kan. Ẹ sà, tẹ bá wo gbogbo platform ẹ̀, it's all about attacking people's businesses. Èyí àdògán lẹ́ṣà. Ẹ sà, mo jí làárọ̀ yìí láì make up, láì ṣe anything.
Mummy Timi Backup ṣẹwà. Ẹ káalẹ́ o.
Mo ṣe Facebook show láàárọ̀ yìí.
Merry Christmas ma.
Mo ṣe Facebook show láàárọ̀ yìí. Ẹ sà, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Merry Christmas, sister mi.
This 2025, I come to realize something.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, lágbára Ọlọ́run.
Ṣe rí àwọn tí Ọlọ́run gbà fún tó lówó lọ́wọ́, ó ní bí ìrònú wọn ṣe máa ń rí. Ṣe rí àwọn tí Ọlọ́run ti kọ̀dí àìmọ́ ṣe sí, àwọn tọ́lọ́run gégùn fún nínú Fatia, Surat Fatia, ó ní bó ṣe máa ń ronú. Ṣe rí Àdògán Lẹ́ṣà, Ó wà nínú àwọn tí Ọlọ́run ti gégùn fún. Fún Àdògán lẹ́sà.
Fatia gan, àdògán léṣe ò mọ́ ká, kò mọ́ Súrátìlì Fatia ká tó má ṣe ẹ̀kọ́ ló kù. Àṣà àtìgbà tó ka kọ̀dímúná yẹn, tó ń ṣe kọ̀dímúná kọ̀dímúná, kò mọ Fatia. Bóyá náà wọ́n ó ti wá kọ́ o.
Ẹ̀sà, ó ní kíní kan tó máa ń pè ní lẹ́sà.
Odidi ẹ tó máa ń sọ pé ọkọ òun, kí ló máa ń porúkọ ẹ̀, Khalifa. Khalifa ò ya, ó sì mọ̀ pé àǹjọ̀nú ló ń pè Khalifa, pé fóònù òun ò ṣiṣẹ́ o, kò sí network o, kò sí network. Khalifa ò fẹ́ forí gbàǹjọ̀nú. Ó yá parọ́, fóònù òun ò ṣiṣẹ́ o, mo ò gbọ́ yín. Ìgbà tó ka kọ̀dímúná tán, fóònù Khalifa ń ṣiṣẹ́. Alẹ́ máa gbọ́ ẹ̀yin pé wọ́n máa sọ fáwọn kan pé gbogbo nǹkan kọ́ lè máa ṣe àmì sí àṣẹ, àṣẹ, àṣẹ. Wo kọ̀dímúná, ẹ kọ̀dímúná. Triple JS, sẹ́yìn náà fẹ́ kọ̀dímúná? Ọlọ́wọ̀n ní jẹ́ kọ̀dímúná. Mọ́mí Àníkì baby, ẹ̀ ní kọ̀dímúná o, lágbára Ọlọ́run o, ìyá mi.
Àwọn èèyàn rójú mi ní early middle this year, tójú mi rough, tí people sì wà ń bẹ̀. Then laser yẹn, gbogbo àwọn tó monitor mi gbàgbọ́n lọ yọ skin tags, wọ́n believe pé kò yẹ kí ọrùn mi ti heal. Wọ́n dẹ̀ rí pé ọrùn mi ti heal, ọrùn mi ti clear, and some of them are calling me. Mo dẹ̀ sọ fún nǹkan tí mo lò rèé, nǹkan tí mo lò rèé, and reason why tẹ́mi ò ṣe polówó cream mọ́, ṣé ẹ gbọ́ mi sà? Ó pọ̀. Òun ni pé exchange rate ó ti jẹ́ kí nǹkan tá à ń import wọlé, ó ti wọ́n.
Mọ́mí Tómi Diva ní sẹ́ẹ̀, Merry Christmas.
Ṣé ẹ gbọ́ mi sà? Because ẹ bá mi bèrè lọ́wọ́ olórí burúkú Àdògán Lẹ́ṣà, ẹ bá mi bèrè pé ṣó ti lo face cream 1.5 million rí láyé ẹ̀? Ẹ bá mi bèrè exchange rate, torí special face cream yẹn, tẹ bá exchange ẹ̀ sówó náírà is about 1.5.
Ọ̀gùn ni wọ́n bí ìyá ẹ̀dá kò
Èmi dẹ̀ rí iṣẹ́ Tẹ bá wò, mo ṣe Facebook láàárọ̀ yìí, ẹ Àdògán Lẹ́ṣà tó bá ń ṣe live show, ẹ sẹ́ lọ wojú ẹ o, ojú olórí burúkú ti bàjẹ́.
Òun fẹ́ ṣe kíní kan.
Ẹni tí ò ṣiṣẹ́ kó ₦100,000 odidi jọrí.
Á dẹ̀ jókòó sójú kan.
Ẹ sà.
Tó bá
Ṣe rí gbogbo àwọn tó ń rí healing process ọrùn mi, tó ń rí face mi, tó ń rí bóyá sẹ́rí clear, tẹ bá rí wọ́n sọ pé kí n jọ, àwọn fẹ́ nǹkan tí mo lò yẹn, àwọn fẹ́ nǹkan tí mo lò yẹn. Kẹ́ wá wo àwọn òtòṣì, àwọn olórí burúkú, àwọn Àdògán Lẹ́ṣà, àwọn Ọ̀yábọ̀, wọ́n wá mọ̀ọ́nṣẹ́ ọrùn mi. Àwọn ò rí healing process kankan, àwọn ò rí neatness ọrùn yẹn, wọn ò rí neatness face yẹn without filter. Ẹ máa wo róòbò kírun náà.
Alájà, nígbà téèyàn lọ ní ọkọ mélòó tí òun witness ẹ̀, tó wá di 2025, end of 2025, tó wá lóun ṣẹ̀ṣẹ̀ realize pé ń lo weakness o against o, 2026 ló ṣẹ̀ṣẹ̀ máa dìde. Kò dìde nígbà tó wà ní 18 years, 20 years, kò dìde 30 years. Ó wá lọ oko, ó bọ̀, ìrọ̀lẹ́ dé tán.
Bàbá wọn ò rọ́mọ tán, Ọlọ́run, bàbá àwọn ojú abẹ, tẹ bá mọ̀ lóòótọ́. Bàbá yìí ò rọ́mọ tán.
Ìgbà yẹn ló fẹ́ di farmer. Ìgbà yẹn ni káwọn èèyàn máa kówó wá. If you don't have independence, you cannot speak interdependence.
Irọ́ la bí.
Ẹni tí ò tó nǹkan, ẹni tí ò yọsẹ̀ kúrò tó lóun fẹ́ fà àwọn èèyàn jáde nú òṣì.
Minister, Merry Christmas. Ẹ̀gbọ́n mi, ṣẹwà.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ jẹ́ kí n tuntun, ẹ jẹ́ tuntun kankan kà fún yín sà. Ẹ hold on sà, mo fẹ́ gbé yín débẹ̀ sà. Ẹ ṣáà hold on sà, ẹ jẹ́ ká tún kà. Ó ní, "Who is ready to partner with me in 2026 for tomato and pepper farming? I need just five investors. Let's go together." Ẹ sà, ọkọ àkọ́fẹ́ ẹ̀ tí yẹn partner pẹ̀lú ẹ̀, oṣù mélòó ló lò nínú ìgbéyàwó yẹn? Ọkọ kejì tó tún partner pẹ̀lú ẹ̀, oṣù mélòó ló lò nínú ìgbéyàwó yẹn? Ọkọ kẹta tó tún invest pẹ̀lú ẹ̀, oṣù mélòó ló lò ń bẹ̀? Ọkọ kẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn-án. Ẹ sà, kò tí ì pé 40, ó ti fẹ́ ọkọ mẹ́sàn-án. Gbogbo investment àwọn ọkùnrin mẹ́sẹ̀sán yẹn.
Alẹ̀ láwọn Fúlàní herdsmen ti wọnú oko. Wọ́n bá gbogbo tán ní ìsìn, wọ́n láwọn Fúlàní herdsmen ti wọnú oko. Nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ náà.
Mi ní wá yín ti sà, ẹ ti já síṣẹ́ yẹn, ẹ ti já síṣẹ́ yẹn sà.
Ẹ kówó lẹ̀ o, ẹ kówó lẹ̀, àwọn òǹbàjẹ́ ibi ìlà máa wà.
Ibi la máa wà, wọ́n máa drag anybody 2026 wo. A máa fi ń ṣe fíìmù ni.
Àwọn sójà tí wọ́n dúró níbodè tán mọ́kọ ọlọ́kọ ṣé báwọn ní wọ́n mú Chukwudi àtòkíọ́mà tí wọ́n rún wọn mọ́lẹ̀ nínú àwẹ̀, àwọn kọ̀dímúná ṣé bóun ní.
Àwọn kọ̀dímú náà ni.
Ìgbéyàwó.
Ìgbéyàwó.
Ó tẹ́yìn mọ́ ò, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Ẹ sà.
Yorùbá ronú ṣẹwà. Merry Christmas o, Yorùbá ronú ní sẹ́ẹ̀.
Ẹ sà, best caller, ẹ má ti lọ. Ìmọ̀ràn mi fún yín, best caller, àti gbogbo àwọn foreign investors àti local investors, ìmọ̀ràn tèmi fún yín. Number one, ẹ mú biro àtìwé. Best caller, ẹ má lọ wẹ́, hold on. Mo fẹ́ mu tíì fún yàrá lílì.
Hey, Alájà, you no go kill us for social media.
Ọlámilékan ọmọ alájà.
Ṣáàbí.
Ọmọ yóò sọnù o.
Ẹ ọmọ mi rèé o, ọmọ yìí ò sọnù o, ọmọ òun rèé o. Ẹ sà, ní 2026, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, kó tó invest sí ọ̀dọ̀ anybody, má invest owó ẹ sọ́dọ̀ ẹni tí ò ní collateral. Ó di mélòó sà? Ó di mélòó sà? Ó di mélòó sà?
Kí ló ṣẹlẹ̀ o? Tẹ́ni tá máa ṣe puzzle, kí ló ṣẹlẹ̀ o? Ẹ má gbé wa lọ o.
Ẹlẹ́ẹ̀kejì, má invest owó ẹ sí ọ̀dọ̀ ẹni tí ò tí ì kówó gidi jọ rí.
Okay. TikTok má ṣe yẹn. À ń gbádùn show yìí.
Ẹlẹ́ẹ̀kẹta, má invest owó ẹ sí ẹni tí ò ní exposure. Ẹni tí ò ní exposure, má invest owó ẹ síbẹ̀. Torí wípé once you start paying them, they will use your money to be looking for babalawo to waste your life.
Ìgbéyàwó ìgbéyàwó. Sister mi ṣẹ̀ wà.
Ẹlẹ́ẹ̀kẹrin, má invest owó ẹ sí ọ̀dọ̀ ẹni tí ò ní ọ́fíìsì nílùú Èkó.
Ìgbéyàwó, Ojú mi ò tẹ́yìn mọ́ o.
Torí tó bá há sínú oko pákí níléṣà, kò síbi tó o fẹ́ wá sí.
ọmọ mi jẹ́jẹ́.
Òǹdó ló wà, tó Òǹdó kọ́ ló wà ní.
Ah, Èkìtì mọ́lẹ́ṣà náà ló wà.
Tìwẹ́lẹ̀.
Mọ́lẹ́ṣà mọ́nú igbó kan, mọ́nú igbó kan. Ẹ sà, ẹ sà, lọ́dọ̀ akọ̀gùn, ṣe rí ọ̀rọ̀ tá a rán sọ yìí sà, ọ̀rọ̀ tó ṣe rí, mo ní àwọn clients tó ń bá mi ra nǹkan tí wọ́n ń complain fún mi pé àwọn lọ invest owó àwọn, wọ́n dẹ̀ dárúkọ àwọn ní àwọn online seller yẹn fún mi.
Akọ̀gùn.
Okòdà kí ni wà nínú wọn? Agbọ́tikú.
Ẹ má dárúkọ.
Mi ì dárúkọ.
Ẹ má dárúkọ.
Ẹ sà, èmi sọ fún ẹ̀yin ará diaspora, go and fix your money. Má invest owó ẹ sí ọ̀dọ̀ ẹni speaker tí kò bá rí owó rí, tí kò bá ní exposure, tí kò bá ní ọ́fíìsì àtàdírẹ́sì lẹ́kọ̀ọ́, tí kò bá ní collateral. Ṣọmọ mi ní collateral. Àdògán lẹ́ṣà, jẹ́ ká rí collateral tó o ní. Owó tó ń gbà tó bá máa fi dogun, kí ni wọ́n lè mú mọ́lẹ̀ mú ẹ?
Àdògán dọ́gì.
Àdògán dọ́gì. Ẹ̀sà, ṣé ẹ mọ̀ pé mi ò dá sọ̀rọ̀ ẹ̀rí láyé? So nítorí pé ó ń wá investors ló ṣe attack business mi every day. Kéèyàn wà nínú oko pákí kó o máa ṣe show fẹ́ni tó wà nínú palace. Ó mọ nǹkan táwọn Haúsá ń pe ọ́fíìsì mi ni.
Alájà. Alájà.
Sá.
Alájà.
Sá.
Ṣé ẹ rí social media yìí? Ṣé ẹ rí social media yìí?
Yes, sir.
Wọ́n believe social media ju iṣẹ́ ọwọ́ wọn lọ.
Bẹ́ẹ̀ ni sà, agree with you.
That's why tó easy fún wọn láti wá bàyàn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Ibo believe pé social media máa tó ṣe ọwọ́ òun ṣe ni.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ ni sà.
Ó máa fi tajà ni. Haúsá believe pé ó máa tó ṣe ọwọ́ òun ṣe ni. Ó máa fi tajà ni.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ wo ọmọ kékeré tó ń ṣe nǹkan oríṣiríṣi, tá mú blender á ṣe, amílẹ̀ á ṣe, ẹ wo iṣẹ́ ọwọ́ ọmọ yẹn. Even ló attract VDM tó fi ló máa fún ní scholarship. Ẹ wá wo odidi ìyáálé ilé látọdún kejì.
Sunday Igboho ni blender àti tiẹ̀. Sunday Igboho àti Lizzy Anjorin ni blender ẹ̀.
Tó jókòó dì láti kékeré, ọmọ tíṣà tó jẹ́ pé specialization kó máa túrò sọ́ọ̀bù. Ọmọ tíṣà tí ò wá mọ̀ ju pé kó máa tún ibi tó gbùdù sí ni pé kó kọ́ òyìnbó kó fi túrò sọ́ọ̀bù sí yàn tó gbogbo tó education ẹ̀ sí nìyẹn. Ó dẹ̀ lo social media láti destroy gbogbo nǹkan tí kánú ayé. Ẹ wá láwọn náà ní kó ní tiwọn. Kò síbi téèyàn lè sá pamọ́ sí tó bá ti believe pé wọ́n máa dàlú láàmú ni, kò sí ni olóòrùn ní sinmi. Ẹ máa bí tòlù alájà.
Ẹ ṣe sà.
Kọ́kọ́ gbélé èkó tó yọ yẹn bíbá ló máa fi yẹn sí. Best caller, mo dúpẹ́. Fún ẹ̀yin foreign investors, ẹ̀yin aráàlú òyìnbó, mi ní kẹ́ má kówó yín lọ ṣe farming.
Yéè, 1%, kí ló dé?
Ẹ avoid any speaker
Charger mi one percent báwo ń bọ̀.
tó bá jẹ́ wípé kò ní contribution kankan sí society.
1% báwo? Ah.